Ẹni tó bá máa nípa rere láyé, ó máa ní ọ̀tá, ṣùgbọ́n ẹni yẹn á wá súnmọ́ Ọlọ́run, Ọlọ́run á wá mú borí ọ̀tá, nítorí pé Jésù Olúwa, Psalm 110, ó ní wípé òun á mú kó ṣe ìjọba láàrin ọ̀tá, will rule amidst of his enemy. Á ṣe àkóso láàrin ọ̀tá. So tí a bá ti súnmọ́ Ọlọ́run, Olúwa á sọ wá di ọba lórí ọ̀tá. Ṣùgbọ́n pé kò sí ogun, Ọlọ́run ní jẹ́ kógun ayé gbé wa lọ.
Àmín. Àwọn tó wà ní Nàìjíríà níbí, ọ̀pọ̀ wọn gbà pé ogun wà. Bákan náà, àwọn míì ò tún gbà bẹ́ẹ̀. Bákan náà látúnṣe ráwọn míì tó jẹ́ pé bọ́n ṣe wà nílùú ọba tó, torí most of àwọn fans wa, ìlú òyìnbó náà wà. Wọ́n ṣe wá wà níbẹ̀ yẹn, àwọn míì gbà pé ogun wà, àwọn míì tún gbà pé kò sí ogun. Báwo lẹnìkan ṣe lè mọ̀ pé ogun wà? Báwo lẹnìkan ṣe lè mọ̀ pé kò sí ogun?
Ẹ gbogbo àwọn tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí wọ́n fi ara balẹ̀ láti gbọ́. Mo ti rí ẹni tó pè mí láti.